Ha, ọmọ Yorùbá o, Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà di ajagungbadé gbogbo ilẹ̀ Yorùbá ní bàbá bá bú ẹkún. Ajagungbadé ilẹ̀ Yorùbá, owó baba dámì, àmọ́ aládìtú, ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà, akọni èèyàn, àlùjọ̀nú èèyàn tó ń bẹ́nu yàrá tẹ̀rù ara ẹ̀ ń bara ẹ̀. Ẹni àwọn Fúlàní gbọ́ tí wọ́n ń tọ̀ sí ṣòkòtò, federal government gbọ́rọ̀ pé Sunday ń bọ̀, wọ́n ń béèrè lọ́wọ́ ara wọn pé ṣé yóò lọ ní àbí ó sùn, torí tó bá lọ ogun, tó bá dúró ìjẹ̀gbọ̀n, àkísà kan ó yálé. Ẹ káàbọ̀ sórí ètò lórí ètò lónìí, gbogbo olólùfẹ́ wa. Ta ló tọ́ sí, ta ló yẹ gẹ́gẹ́ bí ajagungbadé ilẹ̀ Yorùbá? Ta lẹni tí ń bọ̀ ọmọ láti tú jù ú? Ẹ dákun, ẹ máa bá mi bọ̀. Fídíò ń bẹ níbi tá a ti yan ọmọ aládìtú Adéyẹmọ Ìgbòho Òòṣà gẹ́gẹ́ bí aṣíwájú rere àtàjọ ajagungbadé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá káàfàtà. Ọmọ Yorùbá, Yorùbá Nation ti dúró. Fídíò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ wo bí òun rèé, mẹ́ta lẹ máa wò. Kí ló fà á? Ìbéèrè tá a máa kọ́kọ́ béèrè rèé: báwo ni ọmọ aládìtú Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì, báwo ló ṣe jẹ́ ajagungbadé ilẹ̀ Yorùbá? Àwọn fídíò yìí ló máa dáhùn ẹ̀ lọ́kọ̀ọ̀kan. Kí ló dé tá a fi mú ará bí? Kí ló dé tá a fi mú ará ọ̀hún? Kí ló dé tá a fi mú lágbájá? Kí ló dé tí tẹ̀mẹ̀dù tí ò fi tọ́ sí i, tó fi jẹ́ pé Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà òun làwó lọ́wọ́ ọ̀ràn tiwa? Bẹ́ẹ̀ ni, kí ló dé tó fi jẹ́ pé inú ọkàn ẹ ọkàn àyà Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà òun lẹ̀mí ọ bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kó sí? Ibẹ̀ ni bàbá wa Chief Olóyè Bọ́lá Ìgè ló kó sí. Olóyè Adékúnlé Ajáṣin, ibẹ̀ ló wọ̀. Ní àwọn tó ń jà fún ìran Yorùbá rèé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nínú ayé, nínú ìran wọn. Ó ti jẹ́ tó jẹ́ wípé inú ayé, inú ọkàn olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ni bàbá wa Fáṣẹ̀hùn ẹ̀mí wọn tó wọlé sí wípé dìde. Tẹ́ ẹ̀ bá gbàgbé, láti ọdún 1997, inú ọ̀rọ̀ tí olóyè Bọ́lá Ìgè sọ ni pé by 2000, láti ọdún 2000 AD, àwọn tó máa jà fún ìran Yorùbá ó dìde ní àwọn ọ̀dọ́ tó ready láti fi ọkàn wọn sílẹ̀. Tàwa lẹni náà? Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ni. Arákùnrin kan sọ̀rọ̀ nínú fídíò tẹ́ ẹ fẹ́ gbọ́ láìpẹ́ yìí. Ẹni tó fi wé, èmi ò ní sọ fún yín, kẹ́ ẹ lè bá a láǹfààní lọ farabalẹ̀ gbọ́ fídíò yìí, kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ. Ó yẹ kí n gbé ohùn lásán wá ni, àmọ́ mo wò yí pé rárá, ẹ rí ojú ẹni tó ń sọ̀rọ̀, kẹ́ ẹ lè bá a mọ̀ pé kì í ṣe pé kàńdarú ni. Ta ni wọ́n fi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàwé gẹ́gẹ́ bí ajagungbadé ilẹ̀ Yorùbá, gbadéwọ̀lú ilẹ̀ Yorùbá? Ìyẹn lẹni tó múnà Yorùbá Nation wọlé Yorùbá. Congratulations sí gbogbo ọmọ Yorùbá pátápátá, torí pé Yorùbá Nation ti dé. Ó ti dé. Kọ́dún yìí ó tó kolẹ̀, a máa gba Yorùbá Nation. Ẹ gbàgbé ẹ̀. Bí Olúwa ṣe ń bẹ, tẹ̀mí ẹ̀ ń bẹ, tí àwọn alálẹ̀ ń bẹ, níwọ̀n ìgbà tí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ń bẹ láyé, tí bàbá wa Professor Bánjí Akíntóyè ń bẹ, àti àwọn bàbá bàbá, àwọn lọ́balọ́ba tí wọ́n fọwọ́sowọ́pọ̀, torí pé ẹ má jẹ́ ń tàn yín, àwọn lọ́balọ́ba kan ti dìde báyìí tí wọ́n ti ṣetán àti tí wọ́n ti ń sí tẹ̀lé olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà pẹ̀lú bàbá wa Bánjí Akíntóyè lẹ́yìn pé ó yá, bó bá ṣe máa rí ló máa rí. Àwọn tí wọ́n ti wọlé tọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ báyìí, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé tọ̀. Ẹ máa rí gbogbo wọn wò lórí ètò. Ẹ má kánjú, ẹ̀yin olólùfẹ́ wa. Kinní kan ni kẹ́ ẹ máa bá mi ṣe, ẹ máa bá mi share. Mo máa ń sọ gbogbo àwọn ètò tá à ń ṣe yìí, ẹ bá wa share, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ United Nations, ẹ jẹ́ kó dé European Union, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn ECOWAS, gbogbo àwọn tó bá tọ́ sí, gbogbo àwọn tẹ́ ẹ mọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, ẹ máa bá wa send ẹ̀, kẹ́ ẹ lè mọ̀ pé ìran Yorùbá ń jìyà. Torí ńgbà tó dé ìkóríta kan, olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà bú sẹ́kún nítorí ìfẹ́ tó ní fún ìran Yorùbá.
Ó bú sẹ́kún débi wípé àwọn tó wà ńbẹ̀ ni wọ́n ń bẹ̀ ẹ́. Nínú àwọn tó wà ńbẹ̀, jẹ́ kí n já yín, ẹ rí nínú fídíò. Ẹ má jẹ́ ń sọ, ẹ lọ wò ó, ẹ má sùn, ẹ farabalẹ̀ wò ó kẹ́ ẹ lè gbọ́. Àmọ́ fídíò mẹ́ta mo sọ. Àkọ́kọ́, kí ni wọ́n fi olóyè Sunday Igboho wíwé? Ta la fi wé nínú àwọn ìran tó ti wá, tó ti lọ? Ẹ gbọ́ mi dáadáa. Ta ni ajagungbadé ilẹ̀ Yorùbá lónìí tí ṣolóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà? Ta la fi wé nínú àwọn ọ̀ràn tó ti lọ? Ta la fi wé ní orílẹ̀-èdè àgbáyé gẹ́gẹ́ bí agitators, ẹni tó ń jà fún ìran rẹ̀? Fídíò àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kí ló wá mú tó fi di ajagungbadé? Mo sọ tẹ́lẹ̀ pé ọ̀pọ̀ èèyàn ló ń bẹ tí wọ́n ń jà fún ìran wọn, ṣùgbọ́n tí wọn ò yẹ gẹ́gẹ́ bí ajagungbadé. Níbẹ̀ lẹ́ ti rí irú àwọn èèyàn tá à ń sọ yìí. Níbẹ̀ la ti ń sọ̀rọ̀ irú àwọn èèyàn bíi Gúnmi tó lóun ń jà fún ìran Fúlàní. Tí wọ́n bá jíyàn gbé, á ní ẹ̀ mówó wá, òun á lọ gba ọmọ wá ẹni tí wọ́n jí gbé. Ibẹ̀ láti rí Sẹ́ríkì Fúlàní tìlú Gàngàn, léyìí tí ó jẹ́ pé ọpẹ́lọpẹ́ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà nígbà yẹn ní okùn tí Fúlàní fi dé ìran Yorùbá tó tú wẹ́rẹ́wẹ́n. Ajagungbadé káfàtà, kábíyèsí àgbàlagbà, wàá pẹ́ fún wa. Àwọn alálẹ̀ òní jọ jábọ́ lásìkò yìí. Ó Yorùbá Nation máa dé bá a láyé, ó sì nípa tó ṣe pàtàkì. Gbogbo àwọn pásítọ̀ pásítọ̀, àwọn àfáà àfáà, àwọn lèmọ́mù lèmọ́mù, àwọn onífá adáhunṣe ni wọ́n ń gbàdúrà fún olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà àti gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́, torí àwọn nìkan kọ́ ló ń ṣiṣẹ́. Àwọn kan ń ṣiṣẹ́ lábẹ́nú tí ó jẹ́ pé báírò làwọn ń lò, àwọn ò sọ̀rọ̀. Bí bàbá wa bá jẹ́ Akíntóyè, bàbá ẹ̀ ní kú lásìkò yìí. Tó bá tó àsìkò tó yẹ kẹ́ ẹ kú, tó bá jẹ́ àsìkò yìí ni mo sọ fọ́lọ́run pé kó bá wa fi 50 years kún, kẹ́ ẹ lè bá rí nǹkan tó ń ṣẹlẹ̀, torí kẹ́ ẹ lè bá jíyìn fún àwọn Awólọ́wọ̀ tẹ́ ẹ bá dọ̀hún ibi tẹ́ ẹ bá lé ayé dé ní rere ẹ̀pọ̀, pàápàá jùlọ ìran Yorùbá. Ẹ dákun, mi ò fẹ́ gbà yín lásìkò. Ìdí tí mo fi ń ṣe atótónu yìí ni wípé tí mo bá ti bẹ̀rẹ̀ sí ní play fídíò yìí, mi ò fẹ́ sọ̀rọ̀ láàrin ẹ̀ mọ́, torí pé mo fẹ́ to fídíò mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ fún yín kẹ́ ẹ lè bá láǹfààní àti gbọ́ wọn. Tẹ́ ẹ bá ti wá wò ó, tẹ́ ẹ bá ti kúrò ńbẹ̀, tẹ́ ẹ ti wo kí la fi olóyè Adéyẹmọ Ìgbòho ṣàwé tó fi di ajagungbadé ilẹ̀ Yorùbá, tó fi di Awólọ́wọ̀ ọ̀ràn tiwa, ẹ bọ́ sí kí ló fà á tá a fi mú un, ìwà tiẹ̀, kí ni ìyàtọ̀ láàrin ìwà tiẹ̀ àti ìwà àwọn warriors tó kù, àwọn warriors agbowó agbowó òde lọ́wọ́ olóṣèlú. Tẹ́ ẹ bá ti wá kó ń bẹ̀, kẹ́ ẹ wá lọ wo bàbá fúnra rẹ̀, olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, níbi tó ti ń sọ ẹ̀tọ́, tó ti ja àjàgbara fún ilẹ̀ Yorùbá dáadáa. Ibẹ̀ bàbá ti bú ẹkún. Kí ló sì fà á tó fi bú ẹkún? Gbogbo ẹ̀ lẹ máa rí wò lórí ètò lónìí, gbogbo ẹ̀ lẹ máa rí wò. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ ránṣẹ́ ìránṣẹ́ tiwa náà lọ́wọ́ látàrí pé kẹ́ ẹ bá wa máa pín fídíò wa kó máa wọ̀ gbòòrò ayé. Ẹ máa bá wa comment, ẹ like, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwa náà ń wà láyè, a sì ń exist lórí ẹ̀rọ Pavilion TV náà ni. Ẹ tẹ̀ tún lè bá wa pàdé, Àwòfẹ́ TV náà ń bẹ, gbogbo ẹ, ẹ lọ bá wa wò, ẹ subscribe síbẹ̀, kẹ́ ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó máa lọ. Kò sí nǹkan méje tá à ń ṣe ju pé bí ìran Yorùbá ó ṣe bọ́ lóko ẹrú. Ẹjọ́ dọ̀dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Bàbá ń pé ọdún kan lọ́la òde yìí. Kí ni wọ́n fẹ́ fi san fún ìran Yorùbá lẹ́yìn ọdún kan? Ó kan ọdún 3. Ta ló sọ pé wọ́n máa lọ ọdún 3? Ẹ jẹ́ kí wọ́n ronú jinlẹ̀ dáadáa, kí wọ́n fún wa Yorùbá Nation kan, jẹ́ kúlúkúlù kí wọ́n máa lọ. Ẹ wo bí ẹ jẹ́ ń sáré pé yín débẹ̀. Ẹ dákun, ẹ má bínú, ẹ má retí mi mọ́ látàsìkò yìí lọ. Àwọn fídíò yìí ni màá jùlẹ̀ fún yín. Ẹ bá mi wò ó, kẹ́ ẹ comment, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ like. Ẹ jẹ́ wọ̀ gbòòrò ayé lọ. Á tún pàdé láìpẹ́.
Gbadé kan dìde láàrin àwọn èèyàn tí wọ́n ń pè ní Mongolians. Wọ́n ń pe ẹni yẹn ní Genghis Khan. Láyé ìgbà yẹn, òun ló láwọn ọmọ ogun tó pọ̀ jù nígbà náà. Òkìkí ẹ̀ kàn, ó máa ń ṣẹ́gun gbogbo ìlú tó bá dojú ogun kọ ni. Ó wá dé ibodè ìlú kan tó ti fẹ́ bá wọn jagun. Àwọn yẹn ti rí bọ́mọ ogun ẹ̀ ṣe pọ̀ tó. Ó wá kéde fún wọn, ó lóun ò ní bá wọn jagun tí gbogbo wọn bá juwọ́ sílẹ̀, kán surrender, káwọn kàn gbàjọba ìlú yẹn. Àwọn jagunjagun ìlú yẹn bá pín sí méjì. Àwọn kan ní àwọn ò ní surrender ìlú àwọn o, àwọn máa fẹ̀mí àwọn defend ìlú àwọn ni. Àwọn kan ní kí wọ́n jẹ́ káwọn surrender. Nígbà tí Genghis Khan rí i pé ẹnu Genghis Khan rí i pé ẹnu wọn ò ṣọ̀kan, wọ́n ti pín sí méjì, ó wá kéde pé káwọn tí wọ́n surrender, tí wọ́n bá lè dojú ìjà kọ àwọn tí ò fẹ́ surrender yẹn, tí ò fẹ́ gbà ká ìjọba lórí àwọn yẹn, tóun bá gbàjọba yẹn tán, àwọn lòun máa fi ṣolóyè ìlú. Nígbà tí àwọn tí wọ́n fẹ́ gbàbọ̀dè tí wọ́n gbọ́ náà bá dojú ìjà kà wọ́n tí wọ́n ní àwọn ò ní gbà, wọ́n padà rí wọn, wọ́n rí wọn pa. Bí wọ́n ṣe dojú ìjà kọra wọn, táwọn alábọ̀dé ráwọn tí ò fẹ́ gbàbọ̀dè pa. Nígbà tí wọ́n pa wọ́n tán, Genghis Khan bá wọnú ìlú, ó bọ̀ wọ́n lọ́wọ́, ó ní kí gbogbo wọn kó nǹkan ogun sílẹ̀. Lẹ́yìn tí wọ́n kó nǹkan ogun wọn sílẹ̀ tán, Genghis Khan bá ní kí wọ́n pa gbogbo wọn. Lẹ́yìn tí wọ́n pa wọ́n tán, àwọn ọmọ ogun ẹ̀ wá ń béèrè pé kí ló dé tẹ́ fi pa wọ́n lẹ́yìn tí wọn ò bá wa jà, tí wọ́n ṣe tiwa? Genghis Khan ní àwọn alábòde ò ṣe é bá ṣe pọ̀, àwọn tí wọ́n gbàbọ̀dè fáwọn èèyàn wọn lè gbàbọ̀dè fáwa náà tó bá yá. Báyìí làwọn ọ̀dàlẹ̀ ṣe balẹ̀ lọ. Nígbà táwólọ́wọ̀ ń lò lànà mẹ̀kúnnù ní Western Region, àwọn ọ̀dàlẹ̀ dẹ́yẹ sí, wọ́n gbàbọ̀dè fún, wọ́n fẹ̀sùn èké kan Awólọ́wọ̀, wọ́n rán Awólọ́wọ̀ lẹ́wọ̀n. Lẹ́yìn tí wọ́n fa Awólọ́wọ̀ sẹ́wọ̀n, wọ́n bá lọ bá Awólọ́wọ̀, wọ́n láwọn ṣetán àti fi sílẹ̀ káwọn tún gbéjọba fún un tó bá ṣetán àti darapọ̀ mẹ́gbẹ́ tó ń ṣèjọba. Awólọ́wọ̀ lòun ò lè bẹ́gbẹ́ tó ń ṣèjọba ṣe. Ó nílànà kan náà kọ́ làwọn gbé lọ́wọ́. Awólọ́wọ̀ ń lò lànà ìgbàgbára wọ mẹ̀kúnnù, àwọn tọ̀hún lò lànà ríró bọ̀rọ̀kìnní lágbára. Nígbà tí wọ́n rí p'Awólọ́wọ̀ ò ṣetán àti darapọ̀ máwọn, wọ́n fi sílẹ̀ nínú ẹ̀wọ̀n. Ṣùgbọ́n nígbà tó máa fi di 1966, ìdájọ́ dé báwọn ọ̀dàlẹ̀. Wọ́n fipá gbàjọba kúrò lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣèjọba. Wọ́n pa gbogbo àwọn àgbààgbà wọn. Wọ́n pa Akíntọ́lá tí wọ́n fi ń finá máwólọ́wọ̀ nígbà náà. Awólọ́wọ̀ padà di alágbádá tó máa kọ́kọ́ jẹ deputy president lábẹ́ ìjọba ológun. Ó tún wá di minister for finance. Awólọ́wọ̀ ṣàpadà ṣàkóso orílẹ̀-èdè lẹ́yìn tílẹ̀ mọ́ báwọn ọ̀dàlẹ̀. Ẹ̀yin ọ̀dàlẹ̀ mẹ̀kúnnù, ilẹ̀ yín ń bọ̀ wá mọ́. Lọ́jọ́ ìní yìí, ọmọ ọmọ Awólọ́wọ̀ ní First Lady Nàìjíríà. Ayé tẹ́ṣin ò jẹ, ìrù díẹ̀ ń bọ̀ wá jẹ. Kò di dandan kéèyàn gbàbọ̀dè kó tó láṣeyọrí láyé. Adániwáyé ti pèbùbù ohun téèyàn máa jẹ́ láyé, èèyàn á jẹ́ láì gbàbọ̀dè.
I just dey go, dey go, dey go, dey do meeting, dey do committee meeting, then carry us to Buni side and we do meeting. Say make we meet this Ahmed, I forgot the name. Dem invite one Fulani come and we gather money, almost 800,000. We give am. We say that one is a transport motor. And I started crying. He say me, Train this boy go help me tomorrow. Please, he say that one no concern am. Who be the person? The person is a Fulani. They invite it come for one office for Kaduna there. We just dey try dey beg her. He say no. He say until you pay so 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 amount. He say we no have much. He say almost 500 million.
Initially, they asked, they were after the government paying that money, 500 million. So after, when anytime they call, like me in particular, they kept calling me, "Madam, ki je ki magana da gwamnati," that I should go and talk to the government so that they will go and pay that money. So all I kept telling them was, I am a widow. I cannot have access to the government. Maybe if my husband were to be alive, maybe you know somebody who will help him to talk to the government. But I am a widow. I cannot have access to the government. So when they kept calling me for almost 2 weeks, I kept telling them the same thing. So at the end, they started calling that, "Okay, how much have you people gathered?" I say, "How much? Who are the people you are talking about?" They said, "The parents." I said, "No, we are poor people. Most of us are widows, and even those that have their husbands and those that even have their wives, they cannot, they are petty, they are peasants, so they don't have any money to contribute." So he said, "Oh, people, if government does not pay," I said, all we are trying to do is to see if the government can assist us. "Okay, are you saying that if the government does not pay, you people will allow you leave your children?" Okay, we have already killed one. That was what he told.
Aláì pé ọ̀rọ̀ ẹ̀yìn ní tẹ́ bá sọ pé ẹ̀ta ní Sunday ní gbòòrò ní Mọ̀dẹ́kẹ̀fẹ̀, ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀mí, ẹ̀mí sọ̀rọ̀ mi lẹ́yìn ni èyí náà mọ̀ pé 1 million ní mẹ́. Mo wá forí rọ́ ń bẹ̀ yẹn, mi kú síbẹ̀. Mo ti forí rọ́ mẹ́ni ogun. Ọlọ́run dẹ̀ sọ fún mi pé ibi tó ń mú Ọlọ́run ti débẹ̀. Ohun tí mo ń fa èmi ìgbà kankan lọ anybody. Mo dẹ̀ sọ fún àwọn olóṣèlú, àwọn kan gbẹ tí wọ́n ti ń rán sí mi pé kí wọ́n gbowó ẹ̀yìn ilé mi kí wọ́n tó ṣe. Mo ti tó lè fi ṣe fúnra mi. Wọ́n máa fẹ́ràn ẹnjìnìá àwọn àwọn olè yẹn kọ́ bá mi tó ṣe pé up to 50 million. Mo ní mi ò ní yẹ. Mo ti tún ṣe fúnra mi. Mi kì í ṣe 419, but ara àwọn big man olóṣèlú yìí náà ni mo ti jẹun. Àwọn náà bọ̀dọ̀ hàn mí bí mo ṣe lè lówó lọ́wọ́. Mo dẹ̀ ti wá lówó lọ́wọ́. Inú ilé Pharaoh náà ti tọ́ Moses dàgbà. Inú ilé Pharaoh náà ti tọ́ Moses. Ìgbà tí Moses dàgbà ń bẹ̀ tán, àwọn ọwọ́ ń pa àwọn family ẹ̀, wọ́n bá àwọn ó gbógun tàwọn family ẹ̀. Àwọn family ẹ̀ wá pè pé Aaron ló kọ́kọ́ sọ fún pé èmi brother rẹ̀ ló ń nà, wọ́n ń na Aaron lọ́wọ́, wọ́n ń nà lọ́wọ́. Moses wá ń kọjá, ó wá ní kí ló tẹ̀ nà, ó wá sọ̀rọ̀, wá ní Aaron wá sọ̀rọ̀ sí lọ́wọ́ ní brother Aaron, brother rẹ̀ ni mí. Moses ní ta ni wọ́n ìwọ́ kẹ̀? Ojú ogun àwọn family ẹ̀ ti rán ní sí pé wọ́n ń bí àwa family rẹ̀ ló ń pa, stop ẹ̀. Kàbá làwọn wèrè Fáráò wo lórí burúkú làwọn eléyìí. Ìgbà tí ọ̀dẹ̀ gbà fún rẹ̀, òtútù mú ọ̀rọ̀ yẹn mú nínú pé lóòótọ́ ni àbáwọn family làwọn pípé yìí. Meanwhile, àǹtí ẹ̀ ló tọ́jú ẹ̀ dàgbà nínú ẹ̀ Fáráò.
Same way tó fi ṣe fún Sunday Igboho.
Òun save àǹtí ẹ̀, save life ẹ̀, òun náà tún padà save life àǹtí ẹ̀. Ìgbà tí Fáráò takú dẹdẹ pé yes, òun kútọ̀ bá jẹ́wọ́, báwo ni àbúrò ẹ̀ ní Moses, àǹtí ẹ̀ nínú ó gbé àdá, ó fẹ́ bẹ́ orí Miriam ni Moses sọ pé, "Yes, she's my sister. I'm not your family, I'm a Jew." Ní Jésù ti lé ní ọdẹ lẹ́kọ̀ọ́ lù. Ṣé nígbà tó wá lẹ́kọ̀ọ́ lù, kọ̀ mọ̀ pé ẹni tí ó gbẹ̀mí òun lòún lẹ́kọ̀ọ́ lù yẹn? Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn Fúlàní àtàwọn àti Yorùbá àjọ sí. Bàbá mi, Benin Republic wọn ò tó Ọ̀ṣun State. Gbogbo Benin Republic wọn ò tó Ọ̀ṣun State.
Wọ́n dẹ̀ live in peace.
Country rẹ̀ ni wọ́n ìwọ́ wọ̀ papọ̀.
Ṣẹ́pẹ́ kẹ́ mú Sunday Igboho.
Ọ̀yọ́ State nìkan lásán.
Ó ti tó dá.
Ah!
Tó wà ó papọ̀.
Àwọn people yìí, gbogbo Zamfara State, ẹ kíníkan state, mélòó ni gbogbo wọn? Kàwákàntì wọn mélòó ni wọn? Wọ́n lè pinra wọn ní state state state, wọ́n fi yàn wá jẹ, wọ́n fi yàn Yorùbá jẹ. Àwọn bàbá wa kan adé ní kẹ ẹ̀yin bàbá wa, ẹ parapọ̀, ẹ sọ̀rọ̀ ẹ lọ́kàn, ẹ sọ fún àwọn Fúlàní bàbá yìí sẹ́mọ́ ìwà wọ̀ papọ̀ wọ́n ti èdè wọ̀ papọ̀. Àwọn wa ń bínú sí wa nulẹ̀. That's why bàbá Ọbásanjọ́ yẹn, bàbá dáadáa, bàbá yẹn ní ẹbú.
Ṣe wá ní ìṣọ̀kan yẹn sàbẹ̀?
Ọlọ́yìn àwọn yẹn lọ bú ẹbú èmi gan, ẹgbẹ́ mi sẹ́pẹ̀ ẹjọ́ bú gbogbo wa pọ̀.
Ẹ lọ ẹbú wa.
Ẹ̀gbọ́n tí Àwùjalẹ̀ wí ni, ó ní ọmọ yóò.
Ó ní ọmọ bàbá Àwùjalẹ̀ ní ọmọ àlè, ó ní ọmọ àlè bájọba, ọmọ àlè ní òní sọ.
Àwùjalẹ̀ jù yín lọ, bá Tinubu o.
Ẹ ní kú fún ẹ̀mí ogun irú ìlànà.
Kẹ̀rí sí pé yẹ kẹ́ mú Sunday Igboho dáadáa.
Aṣíwájú mọ fọlọ́nbùrọ̀ aṣíwájú rere ni.
Bá Tinubu.
Ẹ sọ statement kẹ pé no going back. Ohun tẹ́mi fẹ́ mọ gbọ́ lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn. Àwọn táwọn bá fà wọ́n rò pa ṣe fi Mo fọlọ́ tó ní ẹ̀mí mi búra ọ̀tún gbọ́dọ̀ lọ́lẹ̀ ẹ̀mí mi lọ́dọ̀ gbẹ́gbọ́dọ̀ lè ṣe rí.
No going back.
Kò sí láíláí. Ọlọ́run wà, kò sí kankan, kò sí kankan àtọ́.
Ṣe rí pé ó yẹ kẹ́ ẹ mú Sunday Igboho dáadáa bá Tinubu? You can imagine the feelings tó ní fún ìran ẹ̀.
Àwọn náà ní fiẹ́lẹ̀.
Ṣówó ni kò ní ni àbí kí ni kò ní? Olóṣèkùn, ó yẹ kẹ́ ẹ mú Sunday Igboho dáadáa.
Fọlọ́ búra.
Kò lè possible.
Kò lè anybody tó bá yẹ bẹ́ẹ̀.
Anybody tó bá.
Ohun tá a jọ ń fà yìí ṣe.
Wọ́n ti pa Awólọ́wọ̀, pa Abíọ́lá.
Mo dẹ̀ fi Ọlọ́run búra fún wa.
Wọ́n pa Akíntọ́lá, wọ́n pa Adé Máyìbọn.
Mo sọ Láti ìyá ń jẹ wá gan, ìyá ń jẹ Yorùbá gan seriously. Èmi Ọmọ ìgboro ní mímọ mọ́ tí ń ṣẹlẹ̀.
Ìyà gidi ló ń jẹ wá.
Dáàbì mi, ìyá ń jẹ Yorùbá gidigidi gan.
Ọlọ́run tó dá wa
Ẹ bá lọ nínú ọdọ̀ kún ṣe máa rá ọmọ 5 years, 6 years tó ń ta ẹ̀pà.
Kílódé ní sọ̀rọ̀ sẹ́yìn bàbá wa?
Nínú òyìnbó Wọn ò bí ọmọdé lọ kọ́mọ lọ sùkúl, wọn ò bí ẹ máa lu ẹ̀wọ̀n. Òyìnbó máa bí ẹ pé kí lọmọ rẹ wá ń gbòòrò, ṣé wọn lọ fẹ́ sanwó léwé ni? Àwọn ọmọ Haúsá yìí ẹ bá dẹ̀rù èkó ẹ̀yìn wọn, ẹ máa rí Ibo àti Yorùbá tó ń fọlẹ̀, tó ń ṣe yamayama ń bẹ̀, tó ń sún bẹ́ẹ̀ gidigidi ní òtútù burúkú.
Wọn á fọlọ́pàá mú ẹni.
Táwùsá bá lọ bẹ̀ lọ kàwé ni, tí Fúlàní bá lọ bẹ̀ lọ kàwé ni. Ẹ̀dẹ̀ àrẹ̀kọ̀rọ̀ ni wọ́n lè Wọ́n lè jìyà wẹ̀.
Ó yẹ kẹ́ ẹ mú Sunday Igboho dáadáa.
Ẹ̀yin bàbá ẹ̀ tún ṣe, ẹ̀ tún ṣe gbọ̀n, ẹ̀ tún gbọ̀ fún wọn. Mo fi ọlọ́, kò sí ìkàtọ́ lè ṣe. Àwọn akẹ́ tí múra wọn lẹ̀.
Wọ́n ní kẹ́ ẹ tún gbọ̀n Ẹ̀ ń
múra fúlàní lórí ẹ̀ bàbá àmọ́ mo tún sọ.
This is a man that I would describe more